Ẹ ṣé o, alágbára ní Síónì, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ipá wa, agbára wa, our strength, our provider, our shelter, our protector, Ọlọ́run tó ń dá wa sí. Èmi àti àwọn tó ń wò mí, oṣù 6 àkọ́kọ́ nínú ọdún 2023, ẹ jẹ́ kó dì wá mẹ́rù, ẹ jẹ́ kó gbé wa mì. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti rí òní tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù keje. We praise your holy name. Father, be thou exalted. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Brethren, congratulations and welcome to the seventh month in the year 2023. Let me welcome you again to this month's God Space. This is a program, a praying program designed for us to occupy our space, the space that God had given to us on the sixth day of creation, when He handed over the world and everything He had created to us and said to occupy it. Now is the time for us to occupy. This program is designed for us to occupy that space. This morning, the Lord is pressing upon my heart the book of Psalm 114. Ní òwúrọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn ìwé orin Dáfídì orí 114. Nígbà tí Ísírẹ́lì kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù jáde kúrò nínú àjèjì èdè ènìyàn. Ó ní Júdà ní ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì ní ìjọba rẹ̀. Òkun rí, ó sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá fò bí àgbò, àwọn òkè kéékèèké ń fò bí ọ̀dọ́ àgùntàn. Ó ní kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ó fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Ó ní wárìrì, ẹ̀yin ilẹ̀, níwájú Olúwa Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Ó yá, gbọ́ ọ̀rọ̀ náà ní ẹnu mi lówùúrọ̀ yìí. Mi ò wá ṣe skit lówùúrọ̀ yìí. Mi ò wá ṣe comedy. But mo ń bá ẹ sọ̀rọ̀ nípa àṣẹ tó mú àwọn Ísírẹ́lì jáde ní Íjíbítì lẹ́yìn tí wọ́n ti lò 400 years nínú ìgbèkùn, nínú ìmúnisìn. I am talking to you this morning about the reality and the ability of him that set the Israelites free after 400 years of slavery. Kí lọ́lọ́run yẹn ò lè ṣe? Mi ò fẹ́ mọ ìgbà tó ti wà nínú ààyè tó wà yẹn. Ogun kógun tí ìbá jẹ́ tó fi ọ sínú ààyè yẹn, agbára Ọlọ́run ṣetán láti tú ọ sílẹ̀. Torí pé oṣù yìí, oṣù ìtúsílẹ̀ ni, oṣù tí àwọn ìdè máa já ni, oṣù tí oríṣiríṣi ilẹ̀kùn máa ṣí ni fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ ló tún jẹ́ oṣù tó ní agbára. Ìdí nìyẹn tó fi ní láti gba àdúrà yìí, tó fi ní láti gba àdúrà yìí. Tó bá jẹ́ wípé lóòótọ́ àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ogun wo ló dábò ọ̀nà rẹ̀ tó fi pòyì ní ojú kan náà? Ogun wo ló ní kó rìn kó má rìn jìnnà, tó ní kó lọ kó má rìn jìnnà? Ogun tó jẹ́ pé tó bá ti fara dè ọ́ díẹ̀, á tún mú kó le dáindáin. Ọ̀run tú ọ sílẹ̀ lónìí lórúkọ Jésù Kristi. Ó dá mi lójú ni, bí o bá gbàgbọ́, o ní láti rí ògo Ọlọ́run. Ọ̀run tú ọ sílẹ̀ lónìí ní orúkọ Jésù Kristi. Tó bá jẹ́ wípé lóòótọ́ ní Jọ́dánì padà sẹ́yìn. Jesus Christ. Odò Jọ́dánì jẹ́ odò tó ń ṣàn wá láti ibi tó ga, ilẹ̀ tó ga, tó ń ṣàn wá sọ́wọ́ ìsàlẹ̀. Ní kété tí àwọn ọmọ Ísírẹ́lì dá ẹsẹ̀ bọ etí odò yẹn, ó dẹ̀ dúró, omi tó ń ṣàn bọ̀, ó wá ń form fence, ó wá dàbí ẹni pé ògiri kan ti dá dúró. So instead kó kọjá báyìí, tó bá ti dé bí, á flow padà. Tó bá dé, ó ń flow padà. Èyí tó ń bọ̀, á tún flow padà sórí ẹ̀. Bẹ́ẹ̀ lórí, wọ́n dẹ̀ kọjá nínú ilẹ̀ gbígbẹ. Bí omi tó ń bọ̀ láti ọwọ́ òkè bá lè padà sẹ́yìn, ta ni Jọ́dánì tó dúró sí ọ̀nà rẹ̀? Ta ni òkun pupa tó ní òní rọ́nà lọ? Agbára tó ṣáájú àwọn ọmọ Ísírẹ́lì. Mo ń sọ̀rọ̀ ẹni tó tan iná fún àwọn ọmọ Ísírẹ́lì, tó tan òkùnkùn sẹ́yìn fún ogun Fáráò, tí òkùnkùn náà thick débi pé wọ́n lè máa fi ọwọ́ bà á. Ẹni náà ni mo pè sójú iṣẹ́ lọ́wọ́. Ó yá, kó tú ọ sílẹ̀. Gbogbo òkun pupa yẹn kó gbẹ dànù. Jọ́dánì tí ò jẹ́ kó rọ́nà lọ yẹn, ó yá, kó padà, kó má ṣe gbóyìn mọ́ lórúkọ Jésù Kristi. Ó yá, ó Jọ́dánì yẹn sẹ́ kó padà. Mo bá ọ, mo ń sọ fún ọ Ìwọ tí ayé ń fi àlákàlà ni wọ́n fi ń dẹ́ ẹlòmíì láàmú. Iṣẹ́ ẹlòmíì ni wọ́n fi dè mọ́lẹ̀. Ó yá, gbogbo ìdè tó dè ọ́, ó yá kó máa tú lórúkọ Jésù. Gbogbo fẹ́ǹsì àìfojúrí, ọ̀pọ̀lọpọ̀ ló ń yí lójú kan náà láti ọdún dé ọdún, ojú kan náà ni wọ́n ti ń yí kiri nítorí pé fẹ́ǹsì àìfojúrí kan ti dá wọn dúró, wọ́n ti fún wọn ní gbèǹdéke. There is a boundary, there is a limit, wípé ẹ ò ní kọjá ibí yìí. So bí wọ́n ṣe ń lọ, wọ́n kàn yí lójú kan náà ni. Ó yá, gbogbo fẹ́ǹsì tó ò fojú rí yẹn, bí odi Jẹ́ríkò bá wó nípa ìró hallelujah lásán lórúkọ Jésù, odi yẹn wó lulẹ̀ lónìí, kò dẹ̀ ní gbérí mọ́. Bó ti ń lọ yẹn, wà á lọ ṣe rere. Ó yá, sáré bá mi ṣe iṣẹ́ yìí. Ìwọ tí Ọlọ́run bá fún ní àǹfààní ẹ̀, ìwọ tí kò dí ìgbàgbọ́ rẹ lọ́wọ́, tó o dẹ̀ fẹ́ bọ́ kúrò nínú ogun yẹn, Sáàmù yẹn ló máa bá mi kà. Wá gbé omi sí ìrì. Tó o bá ti jí lówùúrọ̀, kó o tó sọ̀rọ̀ sí ẹnikẹ́ni, lọ gbé omi yẹn wọlé padà. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wà wá bá mi wá omi òjò, omi tó ń rọ̀ láti òkè. Má gbé sí ẹnu, má gbé sí ẹnu páànù, gbé síta gbangba, gbé omi òjò yẹn, tọ́jú ẹ̀. Tó bá ṣe é ṣe, tó bá rí omi odò, bu omi odò mọ́. Tó bá rí omi òkun díẹ̀, bu omi òkun mọ́. Wà wá ka Sáàmù yìí sí. Ìdí rẹ̀ ni wípé odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Ogun yìí tó ti lọ yìí kò ní padà mọ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹlẹ́ẹ̀kejì ni wípé omi kan ò kí ń borí òkun. Bí ọmọ Ísírẹ́lì bá lè rìn láàárín òkun, ó yá, gbogbo òkun tó wà lọ́nà rẹ̀ yẹn, k'Ọlọ́run kó gbẹ́sẹ̀ lé, kó parẹ́ ní orúkọ Jésù Kristi. Ṣé wá rí òjò? Ọjọ́ tó jò bá ti kúrò lọ́run ló ń délé ayé. Ayé ò tún dá ọ dúró mọ́. Ògo rẹ̀ farahàn. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Tí o bá ní ohunkóhun láti béèrè tàbí o fẹ́ bá mi sọ̀rọ̀, pàápàá jùlọ ìwọ tó bá dàbí wípé ohun gbogbo tó bá dáwọ́lé kì í sábà sí àṣeyọrí lórí ẹ̀, jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, o lè kàn sí mi. Kì í ṣe tówó, mi ò béèrè ₦1 lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n o lè kàn sí mi kí n lè sọ ohun tó máa ṣe fún ìwọ náà. Ọlọ́run á dúró tì wá. Bó wá ṣe jáde lọ lónìí, rí dájú wípé bó jẹ́ ₦50, ṣe ìtọrẹ àánú fún ènìyàn kan láti òní títí di on the 7 oṣù yìí. Bó jẹ́ 50 50 naira ojoojúmọ́, bó jẹ́ ₦20 ló lè fún oníbàárà, bó jẹ́ ₦20 ló lè fi ra bisikíìtì fún ọmọdé, bó jẹ́ sweet ₦20 ló lè rà fún yàn. Rí pé o ṣe láti òní sí on the 7, kó máa fi sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ọ̀nà tó ṣí kò gbọdọ̀ dí mọ́ mi mọ́. Wà á dẹ̀ rí ìyanu Ọlọ́run. Àwọn omi tí mo wá ní kẹ́ wá, ẹni tó bá fẹ́ ṣe, kò jẹ́ dandan lónìí, ṣùgbọ́n ẹ gbìyànjú láti rí àwọn omi yẹn láàárín èní sí on the 7th. Tó bá di on the 7th of this month, ẹ ṣe, wà á jẹ́rìí sí ògo Ọlọ́run. Àfi tó bá ṣe, ẹni tó bá ṣe, wà á jẹ́rìí sí agbára Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀ tẹ́lẹ̀, lọ síbẹ̀ kó lọ ṣe rere. Á dára fún ọ, á dára fún èmi náà. Oṣù yìí á jọ pé wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. See you next month.